Sọ̀rọ̀. Ó ti ní dáàbò bá sọ òun, ó ti di wáàsí ni. Wáàsí ni. Àmọ́ tí wọ́n kàn fẹ́ sọ fáìlífà ni pé èyí ní ṣe wáàsí bí mo kàn fẹ́ pọ̀ sólù ẹ̀ ni. Ẹ̀ kí n fún ọ ní courage. Mọ̀lánà Sheikh Adam nínú àkọọ́lẹ̀ wọn. Ṣé Adam fẹ́ sọ̀rọ̀ nípa tí wọ́n ń pè ní success? Dáhùn yẹ kó lọ́dọ̀ àlífà. Ṣé Adam fẹ́ sọ̀rọ̀ nípa tí wọ́n ń pè ní success? Ìdí ń jẹ́ success láṣeyọrí. Ànàjà.
Ànàjà.
Torí ọ̀ndà amúnisọ tí mo bẹ́ẹ̀ ní pé àbí bàbá ṣàṣeyọrí ni wọ́n ṣàṣeyọrí. Ó ní success tí Adam ní ká ń pè ní Nàjà.
Ànàjáwù. Aliwanu wàṣíkàlù.
Success gbé fọ́tò kan. Kọ́lọ̀ rẹ̀ tí máa ń gbé.
Wàṣíkàlù.
Kọ́lọ̀ lónìí. Sákìlù rẹ̀ là ń pè ní píṣọ̀ rẹ̀ kìí ṣe nǹkan kan náà láti là ń pè ní àṣeyọrí. Kìí gbé kọ́lọ̀ kan náà o, kìí sì gbé fọ́tò kan náà.
Ànàjáwù bí sàmánì wàlmàkánì.
Nàjà tí Adam ní ìta ń pè láṣeyọrí tá ń pè success yẹn bí sàmáì ìgbà máa bí.
Wàlmàkánì.
Àyèwò lèèyàn ti ṣiṣẹ́ ẹni tajà ń bàdàn mọ́ òní dúró ẹni tó tajà lẹ́kọ̀ọ́.
Wàlmàkánì.
Saman wàlmàkánì. Tí máa bí success.
Laysa kullu man yanalu an-najaha yastahiquhu.
Ó ní wọ́n lánàá Sheikh Adam. Wọ́n ní kì í ṣe láìsá.
Kullu man yanalu an-najaha yastahiquhu.
Gbogbo ẹni tó ṣàṣeyọrí yọ̀ mí lọ́lẹ́tọ̀ sí i. Ẹyẹ àṣeyọrí ẹlòmíì yọ̀ mí by accident ni. O lè lóyún náà fún incident by accident náà.
Laysa kullu man yanalu an-najaha yastahiquhu.
Ó pè ní by accident ni pé ògìgì l'accident máa ń ṣẹlẹ̀. Eré ẹlòmíì ògìgì ni. Ògìgì ní ọkẹ́ àwọn ló fi rí àwọn ẹ̀mí ìtọ́já sí pé ọ̀tẹ̀ ní ọ̀dọ́ dá wọn. Wọn ò ro rírẹ ro, wọn ò ro gọ́fúnà ro, wọn ò ro kankan ro, àwọn bá máa jà. Wọ́n máa gbà táyà lóyún ti jà yìí wọ́n lọ.
Laysa kullu man yanalu an-najaha yastahiquhu.
Ebe ìwọ lọ, jíjà sí bó ṣe lọ́kìnù ní sí Àdámù ń wí wọn ẹlòmíì rí bẹ́ẹ̀.
La yastahiquhu.
Tọ́já sí pé òun Ọlọ́run kàn yọkàn tààrà fún Ọlọ́run máa ń ta nǹkan rà fún yàn. Àwọn àmì wa ń bẹ.
Wala kullu man yastahiquhu yanalu.
Ẹlòmíì rí kọ̀lẹ́tọ̀ sí i. Kì í wá gbogbo ẹni tẹ́lẹ̀tọ̀ sí lórí. Kì í ṣe gbogbo ẹni tọ́lẹ̀tọ̀ sí i. Wọn á ní lọ́kì against ẹ̀. Wọ́n wà lọ́kì nù kò rí i. Ó yọ̀ wá ṣe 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 gbogbo téèyàn fi ṣàṣeyọrí lónìí. Inú téèyàn fi ṣàṣeyọrí òun ni ìyànjú yóò níyànjú. Inú téèyàn fi ṣàṣeyọrí òun ni kó lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀kọ́ ní ọ̀kọ́ yóò mọ kéwú yóò mọ̀wé yóò rí pé ẹ̀bùn yìí wà lọ́dọ̀ òun bẹ́ẹ̀. Inú téèyàn fi ṣàṣeyọrí ni kó ní connection yóò rí pé òun ní connection gbogbo nǹkan àyí inú téèyàn fi ṣàṣeyọrí ni kọ́ lọ́hùn ọ̀rọ̀ lọ́rọ̀ agbára síbẹ̀síbẹ̀ kò ní débẹ̀.
Bíbí náà tó wà ń bẹ̀.
Bíbí náà wà bẹ́ẹ̀.
An-najahu.
Yóò wá wo gbogbo tí òun náà máa béèrè pé why me? Kí ló dé? Èkó kàwọ́ Ọlọ́run náà kó ṣé náà mi.
Mọ̀lánà Ṣẹ́gi Adam.
النجاح
Adam wa ní an-najah.
يبدأ قليلا ثم يكثر.
Ní máa bẹ̀rẹ̀ ní kékeré ni. Yẹ̀bùdáwó.
قليلا ثم يكثر.
Tọ́ba kéré mu bí odò adágún. Tẹ́ ẹ débẹ̀ tẹ́ fojú dínà rẹ̀ láàárọ̀ tọ́ba yọba di bú ńláńlá. Kékeré ní máa bẹ̀rẹ̀ yọ̀ wá dàgbà yọ̀ wá di tọ́pọ̀.
ويبدأ صغيرا ثم يكبر.
Yọ̀ wá bẹ̀rẹ̀ ní kékeré yóò di tó tóbi máyà lọ́wọ́. Àṣeyọrí nìyẹn. Nítorí ni wọ́n fi fi mátìláwù rẹ̀ sọ pé ànàjà ó.
ألوان وأشكال.
Àṣeyọrí bàbá yín gbé ti wọ́ kú. Omi ìṣe wàhálà ń kọ̀rọ̀ ọmọdé ogún ẹ̀. Bí wọ́n ṣe túká náà wọ́n túká o. Bí wọ́n ṣe túká nù ọjà kọ́. Kì í sọjà. Bí wọ́n bá yẹ sọ pé wọ́n bá túká ọ̀ á di àwọn bàbá yìí. Ẹ̀yìn bàbá lẹ́yìn bàbá Sẹ́wù Àbírù àìsí náà ṣe wọ èyí tó gbé tán tí bàbá ń bẹ láyé àfáàmì tí wọ́n sì tẹ nǹkan tó gba títẹ̀ tí wọ́n bá lèèyàn tẹ nǹkan ọgbà títẹ̀ wọn pé kí wọ́n tó lè fìyàn jà àbírù àìsí náà gbogbo ilẹ̀ Yorùbá sábà kékeré nù. Wọ́n wá lo ayé bẹ́ẹ̀, mùrídìí wà bẹ́ẹ̀, ọmọ kéwú wà bẹ́ẹ̀, jàmáà kún bẹ́ẹ̀. Wọ́n á dàbí ìgbọ́n wọ́n ti ẹ̀ pàṣẹ lédè àwọn èèyàn rí.
La ilaha illallah.
Béèyàn ti gbogbo àfa àtọ́lọ́mbá náà ló tí ọba kọ́ máa ń kéwú ó ti ṣòfò.
La ilaha illallah.
Tó jòkó mi kan sọ àwọn ọmọdé jáde bí kan wọ́n mú nọ́mbà. Irọ́ ni wọ́n mú nọ́mbà wọ́n wá kún ta gbàgbọ́ pé látàwọn táwọn ṣéwù ti ń dé àwọn èèyàn lóhùn tipátipá ni wọ́n fi jẹun. Ọjọ́ ayé rẹ̀ náà ni wọ́n ń sùn. Wọ́n sùn ni. Nọ́mbà tí wọ́n mú un yọ padà di zero. Torí àwọn wọn rajà ká ni. Bọ́bá di àwọn tó ní bọ́bá ti gbé sáà tiẹ̀ ti lọ, wọ́n tún lọ rajà ń bò mí. Lọ́wọ́ àdàbí pé wọ́n délé rẹ rí. Àbí ló ní mòrídìí rẹ wẹ́tẹ́ láìláìlà àlàálà láìláà. Kódò ní ti kú tí wọ́n máa sọ fún ọ pé tí àtúnṣe bàbá àtúnṣe ọmọ ni. Ọmọ kéwù nìkan ni ò lè dìnáyà àfa rẹ̀. Wọ́n bá dìnáyà rẹ̀ ń ṣeré lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ yóò sì lè dìnáyà àwọn òbí ẹ̀. Ó lè dìnáyà àfa rẹ̀. Kódà bó gbé lọ wọ́n kí wọ́n bọ̀ jẹ gbèsè. Ojú rẹ̀ lè dí o gbà tó ń bá ń wá gíga o, kójú yóò dí kó fọ́jú gbogbo ẹ̀ pọ̀. Bó o bá débi ọ̀nà tẹ́. Ọmọ fẹ́ sọ̀kalẹ̀. Yóò kó ọkùnjọ́ kan tó wọnú sàárè. Tó ọmọ kó pàdé àfọ àwọn ọmọ ẹ̀dá kìí àmọ́ ó bójú ẹ̀yìn. Wọ́n jẹ gbèsè kan síbi kan mo gbọ́dọ̀ san.
La ilaha illallah.
Tí àwọn tí wọn náà sì kọjọ tó fẹ́ wọ́n túká. Bí sẹ́rí náà nù má jẹ́ wọn bọ̀ ọ́nú jà nífà.
Àlìwánú wa ṣìkálú.
Mọ́tò tí ó gbé, kọ́lẹ̀ tí ó gbé ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Kì í gbèrú kan náà. Àmọ́ àti ẹyọ kan tí ṣe fún ọ. Torí ìjọ tó wọ ayé báyàn. Oníjọ́ tó bá ti gìlẹ́tì.
Ìjọ tó wáyé bá nù.
Ọwọ́ ayé ti bọ́ nù. Torí tí wọ́n fẹ́ náà ni wọ́n fẹ́ sọ débi kó sú ọ. Tọ́ba yìí ti sú ọ, o ò lè sún mọ́. Kò gbọ́dọ̀ sú ọ. Ọ máa fà á náà ni èèyàn máa ń fà á ní o. Nínú fífà tí ẹ gbọ́dọ̀ tún máa náwó lè tó tọ́wọ́ ẹ̀yìn tó wọ̀ ló tó. Èèyàn máa náwó lè kàmí ìjọba pé ọmọ yóò para rẹ bó ṣe fọwọ́ rè mú náà. Ó lè jẹ rí bọ́ bá bọ́ bá yé fàmọ́dà bọ́ bá yé ó ní alẹ́ àná bí díwú.
Àyà
Bí ìrẹ̀wẹ̀sì. Asimu Asimu wati.
Wàtí èyá máa ní ni ọmọ strong ìdààmú ètò lágbára. Kódà kó rí pé kí ni lọ pa bàbá rẹ, má gbẹ́mi sí pé yọ pa wọn náà. Tó bá kọ́ gbẹ́mi sí wọn náà ti wò ní débẹ̀, ó wò pé kò lè pè mí, bàbá ti sacrifice báwa, ó wà fèsì ẹ̀.
لكل لا شاوي لا ركعت ولكن عزيز بالله لسبا.
Wà fèsì ẹ̀.
لكل لا شاوي لا ركعت ولكن عزيز بالله لسبا.
Ìrẹ̀wẹ̀sì ọgbọ́dọ̀ bọ̀. Ibi Ọlọ́run ní bàbá fẹ́ lò ó dé nù, ó dẹ̀ ti lò ó dé bẹ́ẹ̀, ó ti lọ. Ìwọ wá kọ̀ntínú ẹ̀ bí Suleiman ṣe kọ̀ntínú ẹ̀ lọ́dọ̀ Dáúdà.
وورث
Ẹ lọ bí ọ̀wà Àdísà. Lọ sọ fẹ́ wọ́n mi ló kú àti rẹ̀ ìfisú.
وورث سليمان داود قال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين. وأرسل لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون حتى إذا أتوا على وادي النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Kùránì kí ọmọ jìnnà sí. Ọ̀ ní jìnnà sáré Kùránì ó wò yí pé ní tí mo fẹ́ ṣe èyí àbí tí ń ṣe èyí, ǹjẹ́ mo rà àtijọ́ rẹ̀ nínú Àlùkùránì tó ti jọ tàwọn tó ti kọjá rí àbí ọ̀jọ́. Gbogbo.
وورث سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين.
وأوتي لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون.
على وادي النمل
قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم
لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون. فتبسم ضاحكا من قولها
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي
وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
Àtijọ́ ọ̀rọ̀ nù.
ورث سليمان داود.
Bàbá kan ní bá ṣẹ́ bọ̀, Dáúdà ní bá ṣẹ́ bọ̀. Ká Ànábì Suleiman kó tó dé kó tó wá di pé Ànábì Suleiman ò pèsè. Ànábì Dáúdà ní bá ṣẹ́ bọ̀. Ètò rẹ̀ ní pé bí mo ti lọ ni pé má jẹ́ kí rẹ̀wẹ̀sì ọ bọ́ o. Bí a bá wá ní àwa ń wá ẹ̀rí tó jìnnà mọ́ wa, àwọn ẹ̀rí tó wà nítòsí nìyí.
Allah.
Bàbá àdìfẹ́sì ni.
Tó súnmọ́.
Tó súnmọ́ ọ ṣeun. Ẹni tí bàbá ẹ̀ sì kú. Ẹni tí bàbá ẹ̀ sì dálẹ̀. Láti bàbá òun pé mo ní ti bẹ̀rẹ̀ ni wọn ò ní bá dé bí wọ́n bá dé yìí.
لكل لا شاوي لا ولكن عزيز بالرجال سبات.
Wọn ò gbọ́ lẹ́ńbẹ̀.
Kò sọ̀lẹ̀ ń bẹ́ẹ̀.
Ọ̀lẹ́ ọ̀lẹ́ ò lè rí kankan o.
Kódà àlìjáná táwọ̀ wọn á sọ́ọ̀bù wọ ni.
La ilaha illallah.
Àlìjáná ò sí nítòsí. Tó a bá àlìjáná bá wà nítòsí lọ́yẹ ká wọ bífọ̀ ká tó kú ni. Ikú gan fúnra ara rẹ̀ bàbá sọ́ọ̀bù gan ni. Lẹ́yìn bàbá àjùkú tán lọ wà àlìjáná. Bá àlìjáná ti wò ó dùn tó àti fìdídóòsì ní àti nǹkan kan ní gbogbo àlìjáná àlìjáná àdínní ni lẹ́yìn ikú ni. Ó sọ́ọ̀bù débẹ̀ iṣẹ́ ni ó ṣiṣẹ́ yẹn ni pẹ̀lú ìmánì kò ní ìmánì nìkan kò ní bí ọwọ́ jọbọ ọ̀run iṣẹ́ gbọ́dọ̀ kún ìmánì. Now bàbá tó wá bí yín tí wọ́n wá wọn wo ipe bàbá mi ṣiṣẹ́ 45 years, 45 ọdún ló fi jẹ́ nígbà wọn pé tí bó ti yẹ kí sẹ́yìn ọmọ ni.
45 years.
Mọ́rò bẹ́ẹ̀ ó ní wàá màlìkù dáa, wàá màlìkù dáa, wàá màlìkù dáa.
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Gbogbo tó bá ti rí tó wáyé pé àwọn Ọlọ́run ló ti wá. Wọ́n máa ń sọ dá ìmánì.
Bẹ́ẹ̀.
Gbogbo Àlùkùránì látòkèdè lẹ̀ sọ yìí wù ní. Ibi àdìsí láti máa rí dọ̀ yìí. Wọ́n lọ kàn á sànù, ọ̀kan mọ̀kúfù, ọ̀kan màrìfú, wọ́n máa pín.
Òkú.
Àti àwọn àbá sì lè máa fà á gbé rárá àdìsí tó mú àwọn kì í ṣe sọ yìí wù jàre. Sọ ẹ àdìsí yẹn dọ̀ yìí fún mi.
Kí ni sánẹ́dì ẹ̀?
Gbogbo Àlùkùránì látòkèdè lẹ̀ sọ yìí wù.
Sahih.
Tó bá ti jẹ́ pé eré àwọn Ọlọ́run ló ti gbọ́, nítorí ọba ti gbọ́ láwọn Ọlọ́run tó wá pé ló jẹ́ àwọn àfọwọ́fà ibẹ̀ ni gbogbo sàbí àná Muhammad sallallahu alayhi wa sallam látòkè délẹ̀, ẹni ọlá ni wọ́n, ẹni ọlá ni wọ́n, ẹni yìí ni wọ́n. Àmọ́ kò sẹ́yìí tó ní iyì kíni ṣéèkù nu wọn,
Ṣé Ṣéèdù?
kò sẹ́yìí tó ní iyì rẹ̀ nu wọn o. Torí gbogbo wọn ṣe tó látòkè délẹ̀ wọn kò sí ẹ̀rọ ìdákan lálùkùránì.
Ṣé
Lọ sọ́ọ̀tù rasaf
فلما قضى زيد منها وطرا زوجناكها.
ẹ mílíọ̀nù látòkè ni o ti wọ.
وإذ تقول للذي أنعم الله عليه وأنعمت عليه أمسك عليك زوجك واتق الله وتخفي في نفسك ما الله مبديه وتخشى الناس والله أحق أن تخشاه فلما قضى زيد منها وطرا
Gbogbo Ìdárúkọ Ọlọ́run dárúkọ mú Ọlọ́run dárúkọ Sédù.
فلما قضى زيد منها وطرا
Sédù gbọ́dọ̀ kọ́ dàpọ̀ Sédù ó ti di sára fún ó ti di ọlá fún lọ́dọ̀ Ọlọ́run.
شرف له.
Gbogbo tó bá ti dákọ gbogbo èwo ni ẹ ṣe èwo ni adáná ẹran rí, gbogbo dábàá ta ló dá wọn, gbogbo ràkúnmí tó wà láyé ta ló dá. Àmọ́ ràkúnmí kan ló lájà àwọn yòókù lọ, ràkúnmí tó lọ ń pọ́ǹtì sí pé iná kọ́tù la.
هذه ناقة الله لكم آية ذروها تأكل في أرض الله فلا تمسوها بسوء فيأخذكم عذاب أليم.
Ó lè bọ́lọ̀ sọ pé nákọ̀ yé o, tèmi Ọlọ́run ni ó ti dọ̀la.
ناقة الله
Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tó bá jáde láwọn Ọlọ́run, ìtàn tẹ́nìkan bá pa yàtọ̀ sí ìtọ́lọ́run bá pa, ìtàkìtàn ni o. Ẹnìkan ọ̀jọ̀gbọ́n kan ni ó kọ̀wé kan ni ó kọ, ìwọ lọ wọ ìwọ làlùkò á lè pa fún ọ. Títọ́ mọ́ Ọlọ́run fúnra ara rẹ̀ máa wá sọ̀rọ̀ yìí pé wọ́n máa jìdá ìpè à ògiri tí ń wó lọ yìí, àdírùn sọ fún Musa tó ní ká má mọ àyí Musa, èmi ọ̀ma o.
وأما الجدار
Ológiri ìní ilé ìní nígbòdà mẹ́rin.
فكان لغلامين يتيمين في المدينة.
Wọ́n láwọn ọmọ òrukàn méjì wọn nìyí. Gulam ọkùnrin méjì tó wájú yẹn tì mẹ́rin tó wájú ọmọ òrukàn méjì nínú ìlú yẹn ni wọ́n ní.
وكان تحته كنز لهما.
Káàtùn ó ní bàbá wọn sì bo nǹkan mọ́bẹ̀ o. Káàsù láwọn mọ̀ bàbá wa bo pẹpẹ ọ̀rọ̀ ó bò má bí inú ilẹ̀ òun ń bẹ́ńbẹ́ àṣírí ń bẹ́ńbẹ́.
وكان أبوهما صالحا.
Àbúrò ogún tí ọba da kí èèyàn ó filẹ̀ fọmọ nù.
كان أبوهما صالحا.
Ogún tó dáa jù láyé tí a bá ní ogún wo ló dáa jù láyé tó lè fọ́mọ. Kódà wọn bá kú tí wọn bá rí sílẹ̀ kálákàntì rẹ, tí wọn ò sì bá níbùsùn rẹ, tí wọn bá lábẹ́ kí wọ́n wá níta ló kú wọn náà ẹni rẹ lọ́dọ̀ yìí.
كان
Bàbá wọn kò jẹ́ bẹ́ẹ̀, ẹni rẹ bàbá wọn.
كان أبوهما صالحا.
Kánà àbòhùnmá sọ̀lìhà. Ọlọ́run ní bàbá àwọn ọmọ àmì àbúhùnmá sọ́ọ̀lìhàn.
صالحا.
Ọlọ́run ní ẹni rẹ ni. Láwọn Ọlọ́run ló ti jáde o. Kọ́lá tó lè sọ pé ẹni rẹ lè yàn. Sọ̀rọ̀ pé tí wọ́n náà bá fẹ́ máa wọn àṣírò rẹ̀ pé kí ni wọ́n ń pè ní ẹni rẹ kéde nǹkan tòsí. Tọ́ àwọn Ọlọ́run ló ti wá jáde. Ọlọ́run ní èmi wá wo lóore ràn kí nǹkan rẹ̀ ó bàjẹ́. Kí lẹ́rù ń bọ̀ fún bàbá rẹ̀ ló kú Ọlọ́run ò kú.
فأراد ربك
Gbogbo ẹ̀ sì sojú Ọlọ́run. Bí wọ́n ṣe gbẹrù lérí ẹ̀wọ̀n tí wọ́n sá lọ òun náà, ó sojú Ọlọ́run. Ẹni tí ó wá san gbèsè, ó sojú Ọlọ́run. Ẹni tí ò wá san, ó sojú Ọlọ́run. Gbogbo wàhálà tí wọ́n ṣe sáyè yìí tó ń sọ òun, ó sojú Ọlọ́run. Èyí tí wọ́n ṣe síbòmíì náà, ó sojú Ọlọ́run.
Ọ̀sẹ̀ yẹn.
Ọ̀sẹ̀ yẹn, ibi ìkọsẹ̀ ti dé bá wọn lọ́nà, ó sojú Ọlọ́run.
Ẹni skin.
Àbúrò náà bàbá wọn yẹn, sọ́ọ̀lì à, ológun wọn, ogún wọn ń bẹ lábẹ́ ẹ̀lẹ̀.
وكان أبوهما صالحا. فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك.
Fáàrọ̀ ọ̀jà. Ọlọ́bẹ̀ ya, ọlọ́bẹ̀ ya, èyí ń dúró ní.
أن يبلغا أشدهما
Mo fẹ́ rè wọ́n, mo fẹ́ rè wọ́n, mo fẹ́ rè àwọn ọmọ yẹn kí n rè wọ́n dípò pé kí ni.
أشدهما.
Wọ́n wá di gìrì pátánì kò lè gba kankan lọ́wọ́ wọn. Ètò láwọn àìsàn kan bẹ bọ́ bá kó fún wọn náà wọ́n tún jàgbà.
La ilaha illallah. Mo torí ìwé táyé dágbégbà.
Wọ́n táyé dágbé. Ọlọ́run mo fẹ́ wọn táyé dágbé. Tí a bá ti táyé dágbé, wá sí máa jìnnà jọ mi, wá sí wà tó títí ó jìnnà. Èyí ọsẹ Ádámù kúrẹ́ dẹ́ lọ́wọ́ tá a lánàá. Àwọn tá a máa pè lágbàá náà wọ́n jókòó yìí. Àwọn àgbà, ibi àwọn àgbà nínú ọmọ bàbá, àwọn àgbà tí wọ́n ti rántí kò lọ́mọ kéwú. Àgbà ọmọ ni. Àwọn tá a máa pè lágbàá yìí. Àgbà àjọ náà wọn náà báwa náà bá yọ ọdún tí Ádámù kú kò ní ìsìn wọn báyìí pé àwọn ìdàgbà àwọn àgbàlagbà ló bí àwọn ọlọ́jà àwọn dàgbà ńjọ náà.
Allah.
Wá wò gbà tí Ọlọ́run wá re ń kálukú. Ó re tí sí Ádámù filẹ̀, ó rí ọmọ tí wọ́n bí, ó rí ọmọ kéwú, ọ̀rọ̀ kálukú wá di
أراد رب أشدهما
àtúndáwùmọ̀. Ó rí ń kálukú dé pé ẹ wá ẹ jẹ́ kójú yẹn wá ìdì, mo lè jẹ́ àkàgbà lọ́wọ́ yín mọ́. Nígbà náà ń bá dé bẹ́ẹ̀.
ويستخرجا كنزهما رحمة من ربك.
Gbogbo tó bò mọ́lẹ̀ ó ṣe Ádámù. Kí Ádámù tó lọ lọ́rùn ti bo yunifásitì mọ́lẹ̀ fún Ọlọ́run náà wẹ̀.
يستخرجا كنزهما
Kó tó lọ ló ti bo dípúlọ́mà mọ́lẹ̀ ọlọ́jọ́ jáde.
يستخرجا كنزهما
Kó tó lọ gbogbo bàbá nínú ọgbà wa ní ìsìnkú ṣe rí gidi ìhun náà ní ìsìnkú kó tó lọ ló ti bò mọ́lẹ̀.
رحمة من ربك. رحمة
Sáwọn náà bá débẹ̀ níjọ́ náà ni. Kó bá débẹ̀ àmọ́ bò mọ́lẹ̀ fún wọn nígbà tásìkò yín nà wẹ̀. Èyí ó ti bo ti bàbá yín nà mọ́lẹ̀ fún un. Má kórè ẹsẹ̀ mi. Ọlọ́run kàn rè yín, ọbẹ̀ rè yín ni. Kẹ́ ẹ tó dúbọ́, kó wá ṣe kí ni?
ويستخرجا كنزهما رحمة من ربك.
Káńsá làwọn máa kọ́ wá yọ ìkẹ́ tó bò mọ́lẹ̀ òun jáde kọ́ mọ wá jẹ́ pẹ́pẹ́ ọ̀rọ̀ àrísìkí tó bò mọ́lẹ̀ kọ́ máa jẹ́kẹ̀ fún yín.
وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Ádámù Ádámù Ọlọ́run yẹn gbàgbé olóore o. Àfi tó bá lọ́wọ́ kàkánú ló kù.
Ó gbàgbé lóore.
Pé yọ gbàgbé olóore. Bàbá yẹn wàá ṣe tó bó ṣe ṣe tó yìí. Yóò wá pẹ́ ìdá ń bẹ́ Ọlọ́run wàá sọ pé ó sì tán náà nù. A kò ṣe rí.
Kò sínú àṣà rẹ̀.
Kí ó kó ṣeun kò sínú àṣà Ọlọ́run. Kò sínú àṣẹ. Ẹni tí ò ṣe fún Wàláhì òun ní ọ̀padà wá san.
Allah.
Ìyá wọn ń gbìyànjú kan láyè yìí. Ẹni tí ò ṣe fún.
Yọkàn kọsẹ̀ dídì.
Yọ kẹ́kọ̀ọ́ sẹ̀dé. Àdúrà ni wọ́n tarí ẹ̀ wá. Torí ẹni tí ọba máa bá dúrà ṣe ṣiṣẹ́ ní òní òsì nǹkan. Wọ́n á nílùú wa bàbá tó bí mi ni.
الله تعالى
Ọ̀kan náà àwọn tí wọ́n gbìyànjú wá jáde kéwúlẹ̀ nílọrin. Mo fọkọ̀ bọ́ láti rí ní táìmù náà. Láti àwọn aháwá láti wàhálà kíní yóò yọ. Wọ́n á bá bàbá wa. Àwọn bàbá lọ́dà sóò ní sọ̀lẹ̀ aláwọn ní sọ̀lẹ̀ bàbá ní bàbá lọ sí. Wọ́n á kó kọ́ lọ́hùn fún ní wọ́n sà. Wọ́n ò mẹ́rin kankan. Láyé ní ọkọ̀ papọ̀ ọmọ yẹn. Tí bọ́ ọmọ Ọlọ́run. Ìwọ ọmọ yẹn. Ọmọ Ọlọ́run. Àmọ́ Ọlọ́run mọ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Abá bẹ̀rẹ̀ sí ní sasẹ́ yìí. Bẹ̀rẹ̀ sí ní sà. Abá bẹ̀rẹ̀ sí ní sà. Ọba àdìjọ́ náà. Làwọn alábáwá táwọn ń gbé mọ́sùlùmí káàkiri. Wọ́n bá wọ̀ lù. Wọ́n bá lọ mọ́sáàsì jímọ̀.
Wọ́n wá bí wọ́n zẹ̀rù ká.
Èmi ò tún rí rẹ̀ yín rí o. Kò ní tìmáàtì tí ó fi gba mọ̀sùlùmí. Ẹ̀yìn tẹ̀ ń ṣe. Kò sì kọ́ lẹ́tà kankan kó ń wà kankan sẹ́ni kankan. Èyí tó àdúrà ìtọ́gbà ń jọ́nà yà lẹ́nu àmọ́ tó yà lẹ́nu bẹ̀rẹ̀ nípa àwọn ṣe mú òkú ẹ̀.
Ah.
Fúnra wọn náà wá ń béèrè mẹ́ta yìí mọ̀ pé èèyàn báyìí, èèyàn báyìí, àwọn ń wọ èèyàn báyìí, èèyàn báyìí. Kéèsì ṣe kí ó tó ti gbajúmọ̀ ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ ẹ̀ṣá náà bẹ́ẹ̀ tó lọ́nà ẹgbẹ́ ayé àfáà tí wọ́n sọ òun wà rí. Bàbá dé bẹ́ẹ̀ bá ní àyìn ìwọ náà là wà. Àwọn wọn kọ́ lè kéwù fún.
La ilaha illallah.
Wọ́n kọ́ mọ́sáàsì fún. Wọ́n sì máa parí gbogbo nǹkan.
Ọkọ̀ lẹ́tà sọ́nà.
Nígbà pọ̀ mọ̀ èèyàn mọ́ Ọlọ́run.
Eh.
Ẹni tí ọba mọ Ọlọ́run ni ó máa sọ pé kéwú pọ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ wá sí pé àwọn jọ̀ ń kéwú ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ni. Àmọ́ ìmọ̀ bẹ́ẹ̀ni.
Àmọ́ wọ́n lo kéwú. Kéwú pọ̀ lónìí, àlò kéwú má kọjá déèyàn.
La ilaha illallah.
Àwọn jẹ́ òun àwọn òkéwú wọn tí wọ́n kí ọ̀pọ̀ díẹ̀ náà ni àmọ́ wọ́n lò ó.
Ìmọ̀ ní ìfẹ́ tó
Gbogbo àwọn tó tí wọ́n mú wọn dèèyàn lónìí làwọn kà fún pé ìlú èyí ni wọ́n wá ń sọ. Òun náà ni Kéfà.
Eva.
Ọ̀kan sọ̀nù wọ́n ti wọ́n máa ọ̀ ní sọ̀nù. Wọ́n sọ̀nù wọ́n kéfà áàfù lè pọ̀.
وكيف تخاف الفقير والله رازقه وقد رزق الأطيار والحوت بالبحر وقد رزق الأطيار والحوت بالبحر
والله
Tó fún àwọn ẹni àná lọ́kàn balẹ̀ nù. Torí kí ló dé tó ọmọ páyọ̀ sí.
والله رازقه.
Ó jọ gbọ́dọ̀ ní rọ̀yàn lọ́rọ̀. Kí ló dé tẹ́rù òsì ọmọ wa bọ̀?
وقد رزق الأطيار والحوت بالبحر.
Àtìyáàrù. Àwọn ẹja tí ń bẹ nínú búdó ta ní fún ẹ lóúnjẹ.
توكل على الرحمن إن كنت عاقلا سيأتيك بالأرزاق من حيث لا تدري.
سيأتيك بالأرزاق
أرزاق من حيث لا تدري.
Ọlọ́ọ̀ni ọlọ́dìrọ̀ mọ́.
wọ́n ní òdùrọ̀ mọ́ lọ́hùn.
توكل على الرحمن
Gbára lé ọba tó ní ọ. Tìmọ́sọ̀lẹ̀
عاقلا إن كنت عاقلا.
ṣàdúà àdúà. Tìmọ́sẹ̀ tẹ̀mí ò ní gùn. Àìní ògùn ní egùn. Ọjà owó yóò jó tánì sí ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. Ìyá wàrà wàrà ni.
Àdúrà ni o ṣe, Ọlọ́run ni o pè. Tó bá bẹ̀rẹ̀ tó bẹ̀ dáadáa lọ́nà tí wọ́n gbà bẹ̀ kó lè tún tètè yọ tún fàwẹ̀ kún. Ọlọ́run náà máa pé bí ọ̀dà. Nítorí òun lọ sọ pé lánàá bá nà fún bìṣẹ́ yìí mìíràn á fi wà ní.
بشيء من الخوف والجوع ولا
Ṣé ìsìn máa fi panú pé gba àwọn fẹ́ gbà nǹkan lọ́dọ̀ rẹ̀ tí ó wà ní òsì tó máa fi bí dáyàwó ni. Èmi fúnra mi wá fi bí dára mi wò torí tí n fẹ́. Yóò fọ̀. Ọ ṣàdúrà fàwẹ̀ kún. Mọ́ àjẹyà kankan kọ̀ láyé. Wọ́n jẹ́ nǹkan ọmọdé rúbọ kí àwọn ògbérú wa mẹ́wọ̀n o. Kódà àwọn ò lè gbúrò rẹ̀ táyì kó owó sépèlè rẹ̀ nù. Ó lè gbúrò rẹ̀. Ó ní láti kúlù kọ́lé tá àbátí àlùbáàbò máa ń sára aláàdá ìwọ́sẹ̀.
أبت الباب كل ما سار على دربي وصل.
كل وسار على دربي وصل.
Ó ní máa sọ Tá a bá ní àgbà máa ń lọ àwọn tó lọ ti lọ àlè níbẹ̀ àwọn ọ̀tẹ̀ lè báwọn eléyìí wọn.
لا تقل قد ذهبت أرباب كل
Bàbá tó bí mi ní máa sọ bẹ́ẹ̀ fún mi, wọ́n pè ní òkú ni wá súlẹ̀ wọ́n ní náà. Ó ní sẹ́yìn ilẹ̀kùn ànẹ́bì nìkan lọ́lọ́run tì. Lẹ́yìn ànẹ́bì kò sí téèyàn ò lè dà, bọ́bá ti níyànjú. Kódà ànẹ́bì gan ọ̀dà àwọn òní pì ọ́ ni. Ó sì fẹ́ débẹ̀ wọ̀n wá ní pì ọ́ lànẹ́bì. Ẹ má sojo, o sì má sọ̀lẹ̀.
لا تقل قد ذهبت أرباب
Kárìbàbù mazana mazana àdàdàbí wàsàn.
كل ما سار على داره وصل كل ما سار على داره وصل
Àdàdàbí wàsàn. Wọ́n bá rìn lérí agbọ́nrin tí wọ́n ń rìn mì. Ó dé bẹ́ẹ̀. Eré agbọ́nrin tí wọ́n ń rìn wọn ló ń rìn. Tó bá ti rìn lérí agbọ́nrin tó rí tí wọ́n ń rìn mì. Agbọ́nrin wọn dànù wọn ti rí agbọ́nrin àdúrà. Bàbá ló jókòó yìí. Bàbá ẹ̀sìn ló jókòó yìí. Èmi ò tún rí irú tí wọ́n rí. Tí wọ́n bá ti lu fóònù pa látàlẹ́ ọ̀dọ̀ yẹn àyílà kí wọ́n tó tàn mí. Báyìí yẹn ṣe tan fóònù lẹ́yìn àyílà. Ọ̀ ò lè gẹ́ẹ̀tì wọn ni. Àdúrà wọn máa fi ṣe.
ما يبغى بكم ربي لولا دعاؤكم
Àdúrà ni wọ́n máa fi ṣe. Gbogbo nǹkan sì ṣe. Àdúrà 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 ni ó ṣe ṣàdúrà. Fàwẹ̀kún bẹ́ẹ̀ yìí máa gbọ́. Lámàkùn bídùn àìkàrọ̀ bí ṣàkíyàn.
ربي شقيا
Ọ̀ lè torí pọ̀ ń gbọ́ lọ́wọ́ ọ̀rọ̀ rẹ wá dojúrú ọ̀rọ̀ ló ṣe dojúrú. Mẹ́ta náà ni ó wà wá ní kánjú. Kí gbogbo àdúrà lèèyàn lò tán lójú ayé rẹ o.
لا تعجلي
Àbọ̀ bá gbogbo àdúrà tán lójú ayé rẹ tiẹ̀ bọ̀ nù.
لا تعجلي
Ó lò kan lójú ayé rẹ, àwọn ọmọ rẹ ó lò kan, ó wàá bò kan mọ́lẹ̀ tó bá lọ tán, tó bá ti fẹ́ rẹ tó gbé dání owó tún náà ró.
لا تعجل.
Ṣàdúrà ìyẹn bẹ́ẹ̀ náà ni tó bá ti bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ o sì ní kánjú, ó sì fọkàn mímá bẹ́ẹ̀. Ibi tí wọ́n di owó tí ń kọ́ láyà àwọn kí ni nígbà nígo wọn fẹ́ kọ́ ní ké wọn fẹ́ kọ́ mẹ́ta tí wọ́n ṣe gbá èyí wọ́n á jẹ́ nǹkan owó ni ò ní. Ó kò lówó jábẹ̀rẹ̀ wọn fi kọ́ mọ́sáàsì àti ní kéwù. Jábẹ̀rẹ̀ wọn fi kọ́ yìí kí ṣe nǹkan tó pọ̀. Bọ́lá bá ti lóhun dé ó dé náà ni yóò sì nàró ọgbẹ́ fún ọgbìn lẹ́ẹ̀kan náà gbogbo ló sì di rí gidi.
الله
Ìpín ìhun kí ni ó dé bí kò pààrọ̀ lọ́jà ń sọ fún ẹ pé Násìrà tún lò ní.
نزعة
Fọ́ọ̀mù ìsàmátùn.
وابتسامة فسلام فكلام ومولد
Sàlámùn. Àyè àbá àti àyè rẹ̀ sì ti rí.
نزعة
Ó ti jọ tó tẹ́ wa lọ́rùn, ó rí kí mo ti rẹ́ mi.
وابتسامة فسلام فكلام ومولد
Mo ti sọ̀rọ̀ níwọ̀nba. Sàlámù bàbá ẹjọ́ bá dà bó ṣe ń fẹ́ wọn lọ́wọ́ kù táwa bọ̀ sí i. Ọ̀lẹ́kọ̀ àpàdé padà ń jọ́nà pé sórí tọ́jọ́ náà ló tún dàbí àná yìí nìyí.
الله
Gbogbo tọkọ̀ lẹ́yìn àjọ ní torí Ọlọ́run ti ṣe má jẹ́rù ọ̀bọ̀ ọ̀. Ọ̀ sì ní tètè kú. Àwa náà ní tètè kú.
آمين.
Ọlọ́run bàbá tẹ́lẹ̀ kó iwájú Ọlọ́run.
Ọlọ́run àbá tó ń jòkó ìyájú Ọlọ́run.
Ẹrù náà lọ́wọ́ bọ̀ gbé o.
Ẹ̀rù náà lọ́wọ́ bá gbé.
Bó sì ń kọ́ pọ̀ tó.
Ó ti lé òwú pápá tó.
Ọlọ́run ó dìgún.
Ọlọ́run ó dìkun.
Yóò wá bọ̀ gbé.
Yóò wá bá gbé.
Ó rí i gbé ju yóò wá fúyẹ́ fún wọn ju ti bàbá lọ.
Yóò wá fúyẹ́ fún wọ́n ju bàbá lọ.
Ọlọ́run ní ma ní ó fúyẹ́ fẹ́ rú.
Ọlọ́run ọba ní máa ní kó fúyẹ́ fẹ́ rù.
Tó bá fẹ́ kó fúyẹ́ yóò fúyẹ́ fún wọn ju ti bàbá lọ.
Yóò fúyẹ́ fún wọ́n ju bàbá lọ.
Kò ní jọ kò ní fi dọ́là mú.
Kò ní fi dẹ́ láàmú.
Yóò wá gáìdì ẹ.
Yóò wá fẹ́ di ẹ̀.
Ọlọ́wọ́ sàmànà rẹ ń bẹ̀.
Ọlọ́wọ́ sàmọ̀nà rẹ mẹ́.
Ọlọ́wọ́ sàmànà rẹ ń bẹ̀.
Ọlọ́wọ́ sàmọ̀nà rẹ mẹ́.
Yóò rọ ayé fún ọ gbé.
Yóò rọ ayé fún ẹgbẹ́.
Yóò rọ ìgbà fún ọ gbé.
Yóò rọ ìgbà fún ẹgbẹ́.
Yóò rọ àwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba fún ọ.
Yóò wá rọ àwọn ẹ̀dá Ọlọ́run lọ fún wa.
Yóò wá sínà fún ọ.
Yóò wá sílẹ̀ fún wa.
Àwọn arísìkí tí pariwo.
Àwọn arísìkí tí kì í pariwo.
Ọlọ́run ọ̀darí ẹ̀ wá bọ̀.
Ọlọ́wọ́ darí ẹ̀ wá bọ̀.
Òun ló kú làdéhùn bẹ́ẹ̀.
Òun ló làdéhùn bẹ́ẹ̀.
Pé a ti àríkọ ọ̀rọ̀ gàdá mẹ́kó lè maka.
وقال من كل مكان
Nákìrà ní pa àmọ́ ibi tó fẹ́ gbà wá. Kọ́lá ti dé.
Àmọ́ ibi jẹ́ gbà wá kọ́sá ti dé.
Mi kó lè maka yìí.
Ní gbogbo àyíká yìí.
Ọlọ́run sì bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Tó yẹ pé gbogbo ṣe wà nínú ọkàn rẹ̀ ń.
Gbogbo sọ́jà tí gbogbo bó ti wà nínú ọkàn rẹ̀ wù.
Tó fẹ́ ya fọ́tò tó ń ya fọ́tò ẹ̀ síwájú Ọlọ́run.
Tó ń ya fọ́tò rẹ̀ síwájú Ọlọ́run.
Bó ti fẹ́ kó rí nìyí.
Bó ti fẹ́ kó rí nì.
Ilé kéwú ni.
Ilé kéwú ni.
Mọ́sálásí ni.
Mọ́sálásí ni.
Níjàmá ni.
Níjàmá ni.
Ọlọ́run yẹ kó wá sí ìmúṣẹ.
Ọlọ́run jẹ́ kó wá sí musẹ́.
Ọlọ́run bàbá alábọ̀ọ́kà tí wọ́n wá jókòó yìí.
Ọlọ́run àbá alágbára tó wá jòkó yìí.
آمين.
Bàbá wa ẹ̀sìn yóò fi wá.
Bàbá ẹ̀sìn yóò fi wá.
Àfàgbà.
Àbá àgbà.
Ọlọ́run wọlé àwọn.
Ọlọ́run wọlé àwọn.
Bàbá wa Alájùmùdé ìlànà kúbọ̀rọ̀.
Bàbá Anájùmọ̀dínà Àlùkúrọ̀.
Ọlọ́run wọlé àwọn.
Ọlọ́run wọlé àwọn.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run níbi wa Muhammad.
Ọlọ́run níbi ọmọ àmà.
Bismillahir Rahmanir Rahim. اللهم أنت أطلقتنا مجانا ورزقتنا مجانا. اللهم ارزق الفقراء في دين، زيادة في علمي، كفاية في رزقي، صحة في بدني، توبة قبل الموت، راحة عند الموت، مغفرة بعد الموت، جاوز على سرى والنجاة العيسى يا ذا الفضل والإحسان برحمتك يا أرحم الراحمين، يا آلك الموت ويا سامع الصوت. اللهم اجعل معبود في قلوب المؤمنين بلغ إلى 120 سنة من غير بصر ومرض وسدة وفقة يا الراحمين.
آمين.
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل الباطل وارزقنا اجتنابه، لا قبر حي ولا يباده ولا مثل يدوم كما يا لقد سبقت كلمات من بعد المرسلين لهم مسرور وإن جدنا لهم الغالبون.
آمين. آمين.
حسبك الله، حسبك الله، حسبك الله، حسبك الله، حسبك الله، حسبك الله، حسبك الله ومن اتبعك من المؤمنين. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
آمين.
Ẹlẹ́gẹ̀dẹ̀ bá ń ké Suratul Fatiha méjì.
Wọ́n ní ká ké Suratul Fatiha méjì.
Bàbá wa ẹ̀sìn ló bu wá ní wọ́n ní.
Bàbá èsì lóòrùn wà ní wọ́n ní.
Nígbà mo jòkó kí n tó bẹ̀rẹ̀ wá sí i.
Wọ́n nígbà táwọn tó kọ́kọ́ tó bẹ̀rẹ̀ wá sí.
Àníyàn mi pé bá ti parí wá sí ilé wọn là ń lọ.
Àníyàn ní pé tá a bá ti parí wá sí ilé wa là ń lọ.
Láti lọ dúpẹ́ fún wa.
Láti lọ dúpẹ́ fún wa.
Wíwá tí wọ́n wà lọ níjó níyì.
Wíwá tí wọ́n wá lọ níjó ní.
Láti lọ síwájú wa kí wọ́n lè jù wá lọ sọ́dọ̀ bàbá wa bá ìlú Ìlọrin.
Kí wọ́n ní ìwà lọ sí ọ̀dọ̀ bàbá ọba ìlú Ìlọrin.
Láti lọ dúpẹ́.
Láti lọ dúpẹ́.
Àníyàn mi nù pé bàbá ti kó báyìí.
Tá a bá ti kó báyìí.
Ń lọ lé kí n lọ kí wọn.
Káwọn ká lọ ní ká lọ kí wọn.
Ni wọ́n bá tún yọ.
Wọ́n bá tún yọ.
Àmọ́ bá tí dúpẹ́ fún yẹn bí.
Àmọ́ àbá tí dúpẹ́ fún yẹn.
Ọmọ tí gbà dúpẹ́ fún yẹn.
Tọ́mọ̀nà tí gbà dúpẹ́ fún yẹn.
Láti ké Fátíà méjì kọ́lọ́ mọ́sàbá dúpẹ́ fún wa.
Káké Fátíà méjì. Ọlọ́run kó bá dúpẹ́ fún wa.
Bismillahir Rahmanir Rahim.
Ar-Rahman Ar-Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
Alhamdulillahi Rabbil Alamin.
Ar-Rahman Ar-Rahim. Maliki Yawmiddin.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta 'alayhim.
Siratal ladina an'amta alayhim.
Ghayril maghdubi 'alayhim waladdallin.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
Alamin. Ar-Rahman Ar-Rahim.
Maliki yawmiddin.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta 'alayhim.
Siratal an'amta alayhim.
Ghayril maghdubi 'alayhim waladdallin.
Allahumma salli.